الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله سبحانه وتعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت، وأتبع سيئة الحسنة تمحوها، وخالق الناس بخلق حسن. أسأل الله تبارك وتعالى أن يتقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وكل خيراتنا في الحياة وبعد الممات. أما بعد. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ó ṣe wá ní Muslim. Atọrọ àlékún kí àti gẹ̀ fún aṣáájú ẹ̀dá anábíwá Muhammad, ẹni tí ọba àlékè ọlá ló ń sábàbí láti jẹ́ ká wà lójú ọ̀nà ẹ̀sìn Islam tá a wà yìí. Ìkẹ́ náà kó má mọ lórí ànábì nìkan, kó máa lọ bá àwọn ará ilé àtàwọn sàhábà ẹ̀ àti gbogbo àwa mùmínì mùmínà táàrin ní ìlànà náà Muhammad sallallahu alayhi wa sallam títí tí ó fi di ọjọ́ tẹ̀mí tí ń bẹ lára wa yìí ò ní ṣàǹfààní mọ́, títí tí ó fi di ọjọ́ táwọn ọmọ tá a bí àti dúkìá tá a kó jọ tí wọ́n lè má ní oore kankan tí wọ́n fẹ́ ṣe wá. Illa man ata Allaha biqalbin salim, àfi ẹni tó bá padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lẹ́mí òdodo. Abẹ́lẹ́wọ̀n ọba àlekè ọlá nínú àánú ẹ̀ tó bá dọjọ́ náà, Ọlọ́run má jẹ́ àpòfo, Ọlọ́run má jẹ́ àròfo. Ìwà tá a hù, ọ̀rọ̀ tá a sọ, ìṣesí tá a ṣe tá a fi padà wá bára wa lébùtí òfo, Ọlọ́run má jẹ́ ọ̀rọ̀ kálukú Ọlọ́run. Wala la ilaha illallah. Ẹ̀rọ màyá mi alápọ̀nlé, níbi tá à ń lọ lónìí, ọ̀rọ̀ náà ni àdéhùn tá a ṣe fúnra wa pé a ṣe útúbà fún wa tá a fi ṣàlàyé àdíìsì 10. Òní ni yóò pé 9, tó bá di ijọ́ 8 á yanjú ẹ̀. Ọba àlekè ọlá kó má fi tòní tá à ń ṣe ìṣe àṣemọ fún wa. Nínú àdíìsì Sahal bin Sa'ad radiyallahu ta'ala anhu, ó ní qala jaa Jibril alayhi salam ila rasulillah sallallahu alayhi wa sallam faqala ya Muhammad ish ma shi't fa innaka mayyit, wa ahbib man ahbabt fa innaka mufariquh, wa'mal ma shi't fa innaka majziyun bih. Thumma qala ya Muhammad sharafa al-mu'mini qiyamul layl وعزه استغناؤه عن الناس. رواه الحاكم. شاري Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Sahal bin Sa'ad kọlọ̀ ń bá wa yọ́nú sí i, ó níjọ́ kan.
Màláíkà Jibril wá bá dùnà Muhammad sallallahu alaihi wa sallam. Ó wá sọ fún anabi pé ya Muhammad, Màláíkà Jibril ló mú pé ìwọ Muhammad, ish ma shit, máa lò ṣẹ̀mí ẹ lọ bó o ṣe fẹ́, fa innaka mayyit, lọ́mọ dájú pé ó padà kúnjọ kan. Wa ahbib man ahbabt, ẹni tó bá wù ẹ́ kó máa nífẹ̀ẹ́ sí, fa innaka mufariqu, àtiwọ́n tó nífẹ̀ẹ́ àtòun tó nífẹ̀ẹ́ rẹ ẹ pín yànjọ kan. Wa'mal ma shi't, irú iṣẹ́ tó bá wù ẹ́ kó máa ṣe, fa innaka majziyyun bi, bó o bá ṣe ṣe ló fi gbẹ̀san. Thumma qala, màláka Jibril wa tún sọ pé ya Muhammad, mo pe wa Muhammad, sharafa al-mu'mini qiyamul layl, ọlá tí ń bẹ, iyì tí ń bẹ, àpọ́nlé tí ń bẹ fọlùgbàgbọ́ òdodo, òun náà ní ìmọ̀ dìde lóru yan náfìlà. Wa izzuhu, iyì tí ń bẹ fọlùgbàgbọ́ òdodo, istignahuhu anin nas, òun náà ní kó rọrọ̀ kúrò lọ́dọ̀ àwọn èèyàn. Ṣe rí bàbá wo àdìsí yìí dáadáa, àdìsí tí màláíkà Jibril tó fi wá bá dá Muhammad sallallahu alayhi wa sallam, a rí wípé bàbá ronú sí ẹ̀kọ́ pọ̀ ń bẹ lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ á mọ̀ ní ṣísẹ̀ ń tẹ̀lé. Màláíkà Jibril sọ fún Ànábì wípé ish ma shit, máa lò ṣẹ̀mí bó o ṣe fẹ́. Ìtumọ̀ ẹni wípé bó bá ṣe wù kéèyàn pẹ́ láyé yìí tó, ikú náà ni ó padà gbẹ̀yìn kó wá wa. Bó ṣe lè wù Kẹ́mi èèyàn gùn tó, ìjọ kan ọjọ́ kan tó kú ò láyé tó wà yìí. Bàbá ronú alukur'an, ọba àlekè ọlá ní kullu nafsin dha'iqatul maut, gbogbo ẹ̀dá tí ń bẹ láyé ní òkú tí ò ní sẹ́kẹ̀ nìkan. Wa innama tuwaffawna ujurakum yawmal Qiyamah, tó bá wá dàlù kíámà Ọlọ́run, gbogbo ẹ̀san aṣẹ́ tá a ṣe á gba gbogbo ẹ̀ tí ó pè é. Faman zuhziha 'anin nar, ẹni tó bá àlekè ọlá bá wá yọ kúrò náà nájọ́ náà tó là kúrò nínú náà tí ò wọ náà Ọlọ́run, faqad faz wa udkhila aljanna, lẹ́yìn pé kò wọná, Ọlọ́run tó wá lọ fi sí inú ọgbà àlùjánnà, faqad faz, irú ẹni bẹ́ẹ̀ ló ṣoríire. Wa mal hayatu dunya, ilé ayé tá a wà ń bẹ̀ yìí kò sí ti ń jáyé illa mata'ul gurur, ẹ̀tàn jẹ́ lásán nígbádùn bẹ̀. Bó bá wá ń tàn wá ni, bí ọ̀ wá ń tàn wá ni. Gbogbo orú ìgbádùn tó wù kéèyàn lè máa gbá láyé, ẹ̀tàn náà ní gbogbo ẹ̀. Nínú àyà mi, ọba àlekè ọlá ní innaka mayyit, ìwọ ànábì ó kú o, òkú ni ọ́, wa innahum mayyitun, gbogbo àwọn tó kù náà àwọn náà ó kú. Yẹn ni wípé kẹ́nìkan má fi kọ́mọ́dé ẹrú kú bẹ́ẹ̀ nìkan, ẹni tí ń sọ fún apá kú ní ìsìn òun náà ó yẹ kí ni yóò kú. Ẹni lè halẹ̀ kú mọ́ wa lẹni tí ó ju ayé, ṣùgbọ́n ẹni tí ò bá ti ní ju ayé tóun náà ó kú ńjọ́ kan, kò rí lẹ̀ kú ha mọ́ wa torí pé òun náà ó kú. Thumma innakum yawmal qiyamati inda rabbikum takhtasimun. Bẹ́ẹ̀ bá wá dọ́dọ̀ Ọlọ́run lálìkẹ́ àmọ́ Ọlọ́run tọ́lọ́run bá dá yín padà sọ́dọ̀ ẹ̀ lẹ́yìn tẹ́ ẹ bá jáde láyé tán, gbogbo yín pátá ẹ wá jọ lè máa jiyàn o, ẹ lè máa bára yín fà ó pé ó sì ṣe nǹkan báyìí tó tó báyìí fún mi nígbà tó ń bẹ láyé, ṣùgbọ́n àti ìwọ tí wọ́n ṣe fún àtòun tó ṣe fún ẹ, gbogbo yín lẹ́ padà kú. Ṣe rí àfẹ́ ẹlẹ́kọ̀ọ́ sọ pé kullu ibn unsa wa in tala salamatuhu yawman ala alati hadbahi mahmul. Ẹ lọ́ọ́ mọ̀ pé gbogbo ẹni bá ti jáde látara obìnrin tó bèbí, wà ń talat salamatuhu, kódà kálàáfíà rẹ̀ tọ́jọ́, ó lálàáfíà gan, Kẹ́mi rẹ̀ gùn gan láyé, yawman, ọjọ́ kan ń bọ̀, ala alati hadbahi mahmul, tí wọ́n ó gbé sórí amaku, tí wọ́n ó rú lọ sórí tẹ́. Ọjọ́ kan ń bọ̀, ẹ̀mí rẹ̀ ọba gùn jù bẹ́ẹ̀ lọ, walau ishta alfa, ó bá lu 1,000 ọdún, thumma alfayni ba'daha, kó o tún wá lo 2,000 sí lẹ́yìn 1,000 ọdún, kó jẹ́ 3,000, fala budda min yawm tasiru ila al-qabr, ọjọ́ kan ń bọ̀ tí wọ́n padà gbé wọn náà lórí tẹ́, pé wọn ò ní gbé ọ lọ sí ẹ́sítẹ́ ń gbàgbé ẹ̀, wọ́n rún wọ́n palẹ̀ ń pa sáńjọ́ kan tí wọ́n bọ̀ mọ́ tí wọ́n bọ̀ kálukú wa mọ́ bẹ̀. Al-mawtu bab, bóyá láti ẹ̀ mọ̀ ipe kútẹ̀ ń wò yẹn, lẹ́kùn kan ni tó sílẹ̀, wa kullu nasi Dakhiluhu, gbogbo èèyàn pátá ni ó sì wọ inú ilẹ̀kùn kú. Kò sẹ́ni kankan nu wa tí ò ní kú. Falaita shi'ri ba'dal mawti mad-dar. Ṣùgbọ́n ẹ lọ́mọ, ńgbà bá kú tán tá a kú láyé, kò sí ilé míì tá a dé sí o. Ilé méjì náà ní bẹ nínú kéèyàn wọnú ilé ìyà tàbí kó wọnú ilé ìgbádùn. Dèdè téèyàn bá wá ṣe ní ojú irú ilé téèyàn wọ̀ nígbà tó bá dàlùkì àmọ́ Ọlọ́run. Àkọ́kọ́ tó wà ní àdìsí yẹn nìyẹn, ẹ lọ dìímú dáadáa. Ìpè almaut, ikú, nihayatu kulli ins, òun ní ọ̀pẹ̀kun gbogbo èèyàn pátá, gbogbo wa pátá làákù lọ́dìímú o. Ẹlẹ́ẹ̀kejì tó wà ní àdìsí yẹn òun ni wípé ish ma shi'ta fa innaka mayyit. Ẹ tó wá lọ mọ̀ wípé ikú tá a sọ páàkù, ikú yẹn máa dé ìyá àti baghtatan, ó máa dé lójijì ni. Kò sẹ́nìkan tó lè sọ pé ìjọba yìí lòun ó kú, ẹnìkan ò sì lè sọ pé ìjọba yìí lẹ́nìkan ó kú. Kò sẹ́ni lè sọ bẹ́ẹ̀ pé lágbáyà tó ń lọ ìjọba yìí ní ó kú, kò sẹ́ni tó lè sọ. Ẹnìkan kan ò lágbára ẹ̀, ọba àlekè ọlá nìkan ló ní. Ṣùgbọ́n ká lọ mọ̀ wípé ikú yẹn máa dé baghtatan, òjijì ní òde, wa huwa fi ghaflatin anhu, especially nígbà téèyàn ò bá tiẹ̀ fọkàn sí pé òun ó kú ní kú òde. Ẹ̀rẹ́ lómi yóò ṣàárẹ̀ títí tí kò sì ní kú. Kódà ẹ̀yin tẹ́ ń wo gan ọmọ bẹ́ẹ̀ lọ́n pé kó tiẹ̀ kú ká sinmi, bóyá tóun gan bá kú yóò tiẹ̀ sinmi, wàhálà tó ń kó bá rẹ̀ yóò kú mbẹ́, kò sì ní kú, kò ní kú torí pé ọ̀tọ̀ ní kú, ọ̀tọ̀ láàárẹ̀, kò ní kú. Ikú yẹn nígbà téèyàn òru kan ní máa dé. Òun lọ́lọ́run fi sọ fún ọ́nà Al-Qur'an, Ọlọ́run ní wa anfiqu mimma razaqnakum, owó táwọn Ọlọ́run ọba fún yín ẹ máa ná, min qabli an ya'tiya ahadakumul maut, títí tí ó fi di ọjọ́ tí ikú ọ̀wà débẹ́ nìkọ̀ọ̀kan yín. Fayaqula rabbi, ó máa wá sọ lẹ́nu ẹ pé ìwọ Ọlọ́run, lawla akhartani ila ajalin qarib, tó bá ṣe pé o lè fún mi lásìkò díẹ̀ sí ni, fa àsọ̀dákọ̀, máa ṣe sọ́dákọ̀, máa ṣe sàárà, máa fowó ìṣètò Ọlọ́run. Ẹ̀rí èèyàn àmọ́ sọ bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀, wá akun mina salihin, òun á sì jẹ́ ẹni tí ó mọ̀ ṣiṣẹ́ rí. Ọlọ́run wa sọ fún yín pé walan yu'akhkhira Allahu nafsan idha jaa ajaluha. Ẹ lọ́ mọ̀ níjọ́ tásìkò tí kálukú bọ́ tó bá tó fẹ́ kú ò láyé, ẹ lọ́ mọ̀ wípé ọba àlekè ọlá ò ní lọ àsìkò yẹn lára rárá. Nígbà tó bá tó, wallahu khabirun bima ta'malun, gbogbo nǹkan ẹ bá sì ṣe iṣẹ́ òun lẹ́gbà. Nǹkan méjì sí mẹ́ta ló wà nú àyà yìí. Alákọ̀ọ́kọ́ òun ni wípé èèyàn ò ní mọ̀ pé kú fẹ́ dé kó tó dé. Lẹ́ni tí kú yọ sí ló fi sọ pé láòlà àkọ́rùtàní ìlà ajalin qarib, ó sì fún mi lásìkò díẹ̀ sí ìwọ kúkọ ọmọ pa mi. Ṣé àwọn pé tó bá ṣe pọ́ mọ̀ pé ń bọ̀ ní èwo làbọ̀rọ̀ sọ fún lásìkò díẹ̀ sí, ó ti mọ̀ pé ń bọ̀, yóò ti máa palẹ̀ mọ́ dè. Ṣùgbọ́n torí pé kò sí ìpalẹ̀mọ́ kankan fún ikú ló fi sọ lẹ́nu ẹ̀ pé láòlà àkọ́rùtàní ìlà ajalin qarib, tó bá ṣe pé o bá lè fún mi lásìkò díẹ̀ sí ni. Ìyẹn ni ẹ jẹ́ àdìmú. Ìwọ náà wàá wò ó ẹn tó ń ṣe lọ́wọ́ yìí, tó ń ṣe lọ́wọ́ nísìnyí nísìnyí, tẹ́nìkan kan ọmọ yìí tó pamọ́, tó ṣe pa àárín ìwọ àtọba àlekè ọlá nìkan ló wà. Ṣé tí kú bá dé tó o bá láǹfààní àti rí kú, ṣé ò ní máa bẹ̀ pé kó fún ọ náà lásìkò díẹ̀ sí? Ṣẹṣẹ rẹ jọ tẹni tí ò ní bẹ kú pé kọ́ má ti pa òun? Ṣé wà rẹ jọ tẹni tí ò ní bẹ kú pé kọ́ má ti pa òun? Sọ̀rọ̀ ẹnu rẹ jọ tẹni tí ò ní bẹ kú pé kọ́ má ti pa òun? Ṣé ìwà rẹ jọ? Ṣé ìrìn ẹsẹ̀ rẹ jọ? Sọ̀rọ̀ ẹnu rẹ jọ? Ṣẹ̀ṣẹ̀ sí ẹ jọ tẹni tí ò ní bẹ kú pé kọ́ má ti pa òun bí kú bá tiẹ̀ dé lónìí? Ìyẹn ni ká ẹ̀kọ́ dì mú. Yóò dé lójijì. Ṣé ò wá ní máa kábàámọ̀ pé ṣé òní ló yẹ kó o wá wò ṣe sọ́dọ̀la? Ṣé òní máa sọ bẹ́ẹ̀? Ẹlẹ́ẹ̀kejì ntọ́wà ní àdìsí yẹn òun ni wípé lásìkò tó wà lọ́wọ́ yìí, ṣé òun ṣe iṣẹ́ rẹ̀? Náà fi ní wà á ń fi kù mimma razaqnakum, máa ṣiṣẹ́ rẹ̀ o.
Nínú tọ́lọ̀ ń pèsè fún ẹ, fi ṣiṣẹ́ rẹ o, kó tó dàsìkò tó máa sọ pé kọ́lọ̀ ń fún ọ lásìkò díẹ̀ sí. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ amúra ṣiṣẹ́ rẹ kíkú tó dé bá wa lójijì. Ṣe rí nínú táàtún rí mú òun ni wípé bá a ṣe wà yìí, ṣáà ń palẹ̀ mọ́ páàkù ṣá. Tí màpá àti màpá kù lè sùn, àmàpá kù one two, àmọ̀pọ̀ òjijì ni ó dé, ó di méjì. Ó dáa, àwa tá a wá mọ̀pá kù, tá a sì mọ̀ pé ó lè dé lásìkò tẹ́nìkan kan rò pé yóò dé, ìpalẹ̀mọ́ wo la ní fún? Ọlọ́run sọ fún ọ ní Al-Qur'an, Ọlọ́run ní man kana yarju liqa Allah, ẹnikẹ́ni tí bá ń ro kan pé wọ́n pàdé Ọlọ́run, pé kú ó dé ńjọ́ kan, fa inna ajala Allahi la'at, ẹ má gbàgbé, yóò dé o, yóò dé o. Wa huwa sami'un alim, ọba tí máa gbọ́ lọ́lọ́run, ọba tó sì ní ìmọ̀ lọ́lọ́run bá àlekè ọlá. Tó o bá mọ̀ pé o fẹ́ pàdé Ọlọ́run, ikú ni kó o palẹ̀ mọ́ ẹ̀, torí pé kú ní ọkọ̀ pa ọ́ kó o tó pàdé Ọlọ́run. Nínú àyà mi, Ọlọ́run ní wa man yarju liqa'a rabbi falya'mal amalan salihan wala yushrik bi ibadatihi ahada. Ọba àlekè ọlá ní ẹnikẹ́ni tó bá ro kan pé òun fẹ́ pàdé Ọlọ́run, tó mọ̀ pé wàá kúnjọ́ kan, falya'mal amalan salihan, iṣẹ́ rẹ ni ó máa ṣe, ìwà rẹ ni ó máa hù, ọ̀rọ̀ rẹ ni ó máa sọ, ìrìn rẹ ni ó máa rìn. Falya'mal amalan salihan, múra síṣẹ́ rẹ̀, wala yushrik bi ibadatihi ahada, má sì sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Òun palẹ̀ mọ́ kó fẹ́ pàdé Ọlọ́run nìyẹn, òun palẹ̀ mọ́ kú nìyẹn. Gbogbo owó tó ń sin nǹkan mi lẹ́yìn Ọlọ́run, ọ̀ palẹ̀ mọ́ kó pàdé Ọlọ́run o, torí pé ò ní gbé ìwà ìbọ́lọ́run wórogún dọ́dọ̀ Ọlọ́run kó wá bá àánú ẹ̀ pàdé, kò ṣeé ṣe. Inna Allaha la yaghfiru an yushraka bihi, ọba àlekè ọlá ò ní gbà láyé, kò ní foríjì ẹnikẹ́ni tí bá ń sin nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Wa yaghfiru ma duna dhalika liman yasha, bó o bá tiẹ̀ ṣe nǹkan míì tó yàtọ̀ sẹ́bọ, ọba àlekè ọlá lè mójú kúrò tó bá wù, ṣùgbọ́n kò ní mójú kúrò níbi ẹbọ. Gbàgbé ẹ o pé a bọ́lọ́hún ọba aláàánú ni, wàláhi inna Allaha wasi'ul maghfirah, ọba aláàánú lọ́lọ́run, ó pọ̀ níkẹ́, ó pọ̀ láforíjì, ṣùgbọ́n kò pọ̀ níkẹ́, kò pọ̀ láforíjì fún ẹni tó bá sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run tó fi jáde láyé, àfi tó bá túbá ló. Bẹ́ẹ̀ bá ń ṣẹ̀ṣẹ̀ míì sọ pé Yorùbá sọ pé kò sí bá ti rìn torí òní mì yẹn kí bó ṣe lè wù ká ṣọ́ra wa tó, o lè wọnú omi kọ́ ọ má fara kí omi, kò ṣeé ṣe. O lè lu etí dò, omi má ta sí ọlá, kò ṣeé ṣe. Ó lè jẹ́ níwọ̀n èèyàn kì í mọ̀ ọ́n ṣe débi wípé kọ́mọ́ níbì kan títí ń bá ṣe lọ́hùn kó sí. Lónìí wọn gbàtà bá ti jẹ́ èèyàn, á mọ̀ ṣe lọ́hùn, á mọ̀ bùkátà sáforíjì Ọlọ́run, á sì mọ̀ bùkátà sáànù Ọlọ́run. Gbogbo tó wá kù pátá yẹn, bó ṣe pọ̀ tó yẹn, Ọlọ́run lè bójú kúrò fún yàn lálùkì àmọ́ Ọlọ́run ó làwọn wo bẹ̀ mo bójú kúrò, ṣùgbọ́n ẹyọ kan tó bá àlekè ọlá sọ pé òun ò ní foríjì ẹni tó bá ṣe òun ní kí ni o ẹ́ falya'mal 'amalan salihan wala yushrik bi'ibadatihi ahada. A gbọ́dọ̀ wórogún pẹ̀lú Ọlọ́run níbi pa ń sìn. Ẹjẹ́ amúyẹn dání, gbogbo àwa tá a bá kù síbẹ̀, ẹjẹ́ á lọ túbá kákó ń bẹ̀. Gbogbo ń tá a fara tì lẹ́yìn Ọlọ́run, ẹjẹ́ á lọ dànù. Gbogbo ń tá a ń sìn lẹ́yìn Ọlọ́run, ẹjẹ́ á lọ pátì. Ẹ rí i pé gbogbo ìgbà là ń sọ, torí pé òun ló le jù nínú àrùn tó wà lára wa ńlẹ̀ Yorùbá. Àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá à ń sin lọ́hùn gan o. Mùsùlùmí ilẹ̀ Yorùbá ń sin lọ́hùn confam. Ilẹ̀ Yorùbá yìí náà bí àwa sí. Èmi ò sì gbélú mi ìrí láyé jùlọ Yorùbá yìí lọ. Ó jẹ́ kí ilẹ̀ Yorùbá yé mi gan. Téèyàn bá sọ wípé àìsìn lọ́hùn ilẹ̀ Yorùbá, àwa á jáde tá a takò gan tààrà. Yorùbá ń sin lọ́hùn, Yorùbá ń kírun. Ẹjọ́ òdìjọ́ Sunday ní ìsìn, gbogbo àsàlátù okùnrin bá mú. À ń ṣe wàhálà gan lórí ẹ̀sìn. Ẹ jẹ́ káfa kan gbẹ́tàjú ìdè pé ẹ máa bọ̀ ń tàjú rò, kódà kó jẹ́ bídíà ibi òkun ni. Gbogbo ibi tá a bá sọ pé wọ́n bẹ́ẹ̀ ṣe nǹkan tó ní ṣe pẹ̀lú Islam, mùsùlùmí máa ń pọ̀ bẹ́ẹ̀ dáadáa. À ń sin lọ́hùn Nílẹ̀ Yorùbá, àrùn ẹyọ kan la ní, àrùn pé ká gbà pé Ọlọ́run ò tó wa lárùn ṣe ó tán. Àrùn kan tá a ní nìyẹn. A gbà pé problem wa lè solve tá a bá dúró tọ́lọ́run nìkan. I believe pé I need the auxiliary God, auxiliary God. Àwa náà mọ̀ pé àwọn God yẹn quack ni wọ́n. Ó dà ìpá àgbọ̀ dáadáa. Ṣé mọ̀ pé a ní quack nurse, àwọn auxiliary, a ní quack doctor. Ẹbí òun náà oníṣẹ́ yẹn níṣẹ́ wo ló kọ́? Níṣẹ́ doctor mo kọ́, quack ni. Lẹ́yìn ọba kọ́ doctor, yóò lọ LAUTECH lọ ṣe medicine, àwa jáde, àwa di doctor. Doctor nìyẹn tó ní òǹtẹ̀ ìjọba. Èyí olóòlè láyé kùn, èyí olóòlè ṣe àwọn nǹkan kan. Ṣùgbọ́n ìṣe àyànpá aláwọn doctor agboolé náà tá a máa pè bẹ́ẹ̀ náà la ní quack god. Àwa Yorùbá wá believe pé àwọn quack god yẹn náà a gbọ́dọ̀ fi wọ́n lẹ̀. Àwọn auxiliary god agbàpá lè fi wọ́n lẹ̀. Torí ẹ̀, gbogbo wọn tó o bá l'auxiliary god, oní quack god tó o tún lò, tó o believe pé ó lè gbọ́ bùkátà rẹ lẹ́yìn Ọlọ́run tí ń jọ lọ́hùn. Mo rò pé tí ẹni sìn ẹlẹ́bọ ni ọ́, ò sì ní í ṣe bẹ́ẹ̀ kú kó ra àánú Ọlọ́run. Ṣé báyìí nísìn téèyàn bá fi ṣe bẹ́ẹ̀ bọ́ sọ́dọ̀ Ọlọ́run, ọ̀tọ́nu èèyàn ráforíjì nu. Bẹ́ẹ̀yàn bá wá sọ fún ẹ pé Ọlọ́run lè fi ẹ́ sálùjọ́ náà, èmi ń sọ fún ẹ categorically, ó lè wà lùjọ́ náà. Tó bá wá wù ẹ́ kó o sọ pé ṣé èmi ni mo dáná àbẹ́ mi ni mo dá lùjọ́ náà, that is your own funeral. Ọlọ́run àbí èmi lálùkẹ́ màá sì ni mo sọ fún ẹ pé ò lè wà lùjọ́ náà nígbà tó bá ń lọ náà lọ. Àwa dẹ̀ láǹfààní àti máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ nígbà tó bá ń lọ náà. Bóyá lọ mọ̀ pa máa láǹfààní àti ríra wa lálùkẹ́ àmọ́ Ọlọ́run. Ẹ mọ̀ pa ríra wa. Ẹ lọ́wọ́ ní Suratul Mudaththir. Àwọn táwọn àna náà àtàwọn táwọn àna àlùjọ́ náà á máa wọra wa lọ́ọ̀kan báyìí. Àjọ máa wọra wa. Ìyá ọmọ jí àwọn ará bí wọ́n máa ná ní ìnàkúnà gan tààrà. Àwọn wà máa wọra ọgbọ́n ẹwẹ́ hànà tá à ń bá sọ̀rọ̀ ńgbà tí ń bẹ láyé tán tó yarí. Ìyá ń jẹ́ ìbáyìí ní ìsìn. Ṣe rí ṣé àmọ́ pa ti mọ tó jẹ́ kí ìyá máa jẹ wọ́n? Àtún wá kú èrè wọn. Mọ́ sàlákà kún fi sàkọ̀r. Allahu Akbar. Àwọn ọmọ àlùjọ́nà láàmú béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ọmọ náà pé má sàlákà kún fi sàkọ̀r. Kí ni tó gbẹ̀yìn dénú náà? Meanwhile, ṣé mọ̀ pé bá a bá fi dúró bí n bá dúró níbi tí mo wà yìí nísìnyí, tí mo rá àwọn tó wà lọ́ọ̀kan yẹn, táwọn tó wà lọ́ọ̀kan yẹn náà ń wò mí, ìtumọ̀ yẹn ni pé àjìnà pọ̀ síra wa la fi ń ríra wa. Mo tún wá sọ̀rọ̀ ń bí wọ́n gbọ́, àwọn náà sọ̀rọ̀ lọ́hùn yẹn, èmi náà gbọ́. Ìtumọ̀ yẹn ni pé kì í ṣe pé àjìnà síra wa. Bá a ṣe máa wúra wa nù lálùkì àmọ́ àwọn ọmọ àlùjọ́nà wa máa wà ọmọ nọ́mbà yìí pé máa sàlákà kún fi sákọ̀. Bá a jìnnà síra wa yìí náà máa bọ̀ bí kájọ máa gbádùn. Kí ló dé tó fi jẹ́ pé bẹ̀yẹn lẹ̀ yìí dúró tẹ̀ débi? Qalu lam nakum minal musallin wa lam nakum nut'imul miskin wa kunna nakhudu ma'al kha'idin wa kunna nukadhibu bi yawmiddin. Ọ̀rọ̀ pọ̀ tí wọ́n sọ, ṣùgbọ́n ẹ jẹ́ sọ méjì ń bẹ̀. Wa kunna nakhudu ma'al kha'idin. Gbogbo ọjọ́ tí wọ́n bá ń bá wọn sòótọ́ ọ̀rọ̀ láyé, eré làwọn máa pè. Ẹ bá ti bára wa sòótọ́ ọ̀rọ̀ ní ìsìn, ẹ jẹ́ àkó nbí tán. Àwọn kan wá jókòó mi kan wọ́n á máa fi àṣà wẹ̀wà pé ìmọ̀mù ẹ̀gọ́ wa lẹ̀ ti pọ̀ jù, oníranù ni. Yóò ní wọ́n bá ń bẹ́ mu gbá kan, bá ń bẹ́ mu gbá kan, èmi ní bí mẹ́mu bá. Wọ́n á bá bẹ́ mu gbá kan ní ọ̀dà sọ̀rọ̀ pé ọ̀lọ́jímọ̀ lẹ́nu alọ́ba àti ìlọ àbẹ́ òrí òrí gbogbo tí ń wí. Ẹ ní bí ẹran kan tá a tún lè fi panu pẹ̀lú ẹmu ìyẹlẹ́mu náà tó gbẹ́ran fún ọ, ọ̀rọ̀ mi ní bí mẹ́mu wa ẹ̀ǹdí mi jẹ́rán mi mẹ́mu. Wàkú nànà Ọlọ́run mọ̀ wá pọ̀ gan. Wàkú nànà hóbú má àlùkò ìdí. Àwọn táwọn àánú ní àmọ́ aṣọ fún àwọn táwọn náà wà ní àlùjọ náà pé kò sí ní tó jẹ́ káwọn wọ náà ju pé gbogbo ọjọ́ tí wọ́n bá bá wọn sòótọ́ ọ̀rọ̀ láyé, báwọn gbàgbọ́ tán, àwọn máa lọ dá yẹ̀yẹ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́ǹbì kan. Ní Suratul Mudaththir. Ẹ wọ́n náà, Ọlọ́run mọ̀ wá pọ̀ gan. Ìyẹn alákọ̀ọ́kọ́, wa kunna nukadhibu biyawmi ddin.
Gbogbo ọjọ́ tí wọ́n ń sọ pé ẹ̀san ń bọ̀, ẹ̀san ń bọ̀, ẹ̀san ń bọ̀, ẹ̀san òkè, àlìkámọ́ ó lè. Gbogbo ọjọ́ tí wọ́n máa ń sọ bẹ́ẹ̀ fáwọn láyé, èsì táwọn máa ń fún wọn ni pé ṣé o dọ́run rí? Tá ń dọ́run bọ̀. Òpònú mi ò ní Ọ̀rúnmìlà lọ́lọ́run, ọ̀run ọlọ́mọ ni tí ó là. Ta ló sọ fún ọgbọ́run mìlà lọ́lọ́run? Mo rò pé Ọlọ́run agboolé yìí Allahu ni Ọlọ́run. Mo rò pé ṣé báyìí ní ìsìn pé gbogbo ọjọ́ tí wọ́n máa ń sọ pé alikiyama alikiyama kó nínú káfíńtì yẹn méjì, àwọn máa ń sọ pé rọ́ ni, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni bá lọ òun tó dérí ẹ lọ mú wa. Gbogbo ń táwọn máa ń sọ nígbà táwọn wà láyé nìyẹn. Hátà àtà nàlìyàkín, orí bẹ́ẹ̀ làwọn wà, orí ìṣesí yẹn làwọn wà tí kò fi wá ká àwọn mọ́. Wàlá tàǹfà ọ̀hún wàmá tàǹfà ọ̀hún ṣàfáàtù ṣàfihàn. Ọlọ́run wa ni tó bá dijọ́ náà kò sẹ́ni tó lè bẹ̀ mí Ọlọ́run tí ń fi wọ́n lẹ̀. Ọlọ́run ò ní gba ìpẹ́ wọn. Torí ẹ̀ kọ́ba àlekè ọlá lè bá a gba ìpẹ́ tiẹ̀ náà tó bá dàlùkì àmọ́ Ọlọ́run, torí báwọn kò sì pẹ̀ lálùkì àmọ́ Ọlọ́run ó sì gba ìpẹ́ wọn. Ṣé tí ẹ báyìí ní ìsìn tó o bá fẹ́ kọ́ lọ́n gbà pẹ̀rẹ́, ó gbọ́dọ̀ gbé ẹbọ dọ́dọ̀ Ọlọ́run. Má wàá pè ní ọ̀rọ̀ o, kó o má bàa wà nù ẹni tí ó jẹ̀bi lálùkì àmọ́ pé o pe ọ̀rọ̀ tá à ń bọ̀ sọ nírọ̀. Ṣé tí ẹ báyìí ní ìsìn ọba àlekè ọlọ́pàá ṣàfihàn alágbọ̀ọ́yé ọ̀rọ̀ Ọlọ́run. Ṣe é rí nínú àdìsí yẹn, anabi tún ní màláíkà Jibril sọ fún anabi pé wà ahbib man ahbabta fa innaka mufariqu. Ẹ lọ́mọ pé gbogbo àwọn tá a nífẹ̀ẹ́ sí yẹn pátá á fi wọ́n lẹ̀ o, tàbí kí wọ́n fi wá lẹ̀. Á fi ìyàwó wá lẹ̀ o, àbí kí ìyàwó wá fi wá lẹ̀. Ìkànnì ọ̀ṣẹlẹ̀. Á fà àwọn ọmọ wá lẹ̀, àbí káwọn ọmọ wá fi wá lẹ̀. Gbogbo owó tá a ní, dúkìá tá a kó jọ, á fi ilẹ̀ o, àbí kí wọ́n fi wá lẹ̀. Gbogbo mansib, àwọn manasib tó lè wù ká dé láyé, gbogbo orú ipò tó lè wù ká dé láyé, á fi ipò yẹn lẹ̀ tàbí kí ipò fi wá lẹ̀. Ìkan ṣẹlẹ̀, gbogbo iyì tó lè wù ká máa ní, òun la fẹ́ rí. Wọ́n ń pè ọ́ lọ́tún, wọ́n ń pè ọ́ lọ́sì, bí wọn ò bá rí mi kò ṣeé ṣe. Wọ́n rí ẹ náà ń pè ẹ́, bí wọn ò bá rí ẹ wọ́n pẹ̀lú mi, báwọn kan ni wọ́n ń pè lánàá kí wọ́n tó dé. Gbogbo orú tó lè wù kó o pèrè láyé, wọ́n fi ọ́ lẹ̀ tàbí kò fi wọ́n lẹ̀. Ṣe rí gbogbo gbádùn ilé ayé pátá àti yọ̀dọ̀ yìí débẹ̀, ó fẹ́ súnmọ́ náà tí ó fi wá lẹ̀ tàbí káwa náà fi lẹ̀. Bá a bá wa múra dáadáa, báwọn nǹkan yẹn bá fi fi wá lẹ̀, àbáwa náà fi lẹ̀, tí yóò sì jẹ́ pé dáadáa la fi fira wá lẹ̀. Ẹ sà, èèyàn jẹ ìyà lálìkí àmọ́ nítorí epo ní àwọn nǹkan wọ̀nyẹn kó lè bá a yé wa dáadáa. Nínú àdìsí Anas bin Malik radiyallahu ta'ala anhuma, Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ó sọ pé yatba'ul mayyit thalatha, àwọn nǹkan mẹ́ta kan wọ́n tẹ̀lé òkú dórí tẹ́ bàbá lọ sìnkú, nǹkan mẹ́ta ó tẹ̀lé wọn débẹ̀. Fayarji'u ithnan, méjì inú mẹ́tẹ̀ẹ̀tọ́ padà, wa yabqa ma'ahu wahid, ẹyọ kan so péré ní ọ̀sẹ̀ kù fún. Yatba'uhu ahluhu wa maluhu wa amaluhu, ẹbí rẹ̀ ó tẹ̀lé, dúkìá rẹ̀ ó tẹ̀lé, iṣẹ́ rẹ̀ ó sì tẹ̀lé. Fayarji'u ahluhu wa maluhu, gbogbo àwọn ẹbí tí wọ́n tẹ̀lé ni wọ́n padà, ẹnìkan kan nù wọn ò ní bá wọ sàárè. Ó dáa, nígbà mo sọ bẹ́ẹ̀ ní ìsìn, mo wá rí àwọn kan nu jàmọ́ wá mi rí pé wọn ò ní bóun wọ sàárè. Ṣé ìwọ bá wọn tàná wọ sàárè? Ó sì á lè máa wá dùn wọ́n pé ìyàwó rẹ̀ ò ní bọ̀ wọ sàárè. Yóò sunkún débẹ̀ ni láti sunkún tó kálukú ọ lọlé. Kò sírùfẹ́ tá a lè ní sẹ́ni tá à ń gbé sínú sàárè. Bẹ́ẹ̀ nìkan bá ń ké ní sàárè, bàbá mi, ẹ má jẹ ọ lọ, ẹ má jẹ ọ lọ, ẹ má bàbá mi tí wọ́n á dì mọ́ sàárè. Ẹ̀yin tẹ̀ ń fà kó mbẹ̀lẹ̀ ń pọ́nlé, ẹ̀ ń pọ́nlé ni ẹ tì í bẹ̀ pé wọ́n náà wọ́ bẹ̀, ẹ máa róyè pẹ̀lú yọ sá lọ.
Yóò sá lọ ní ọ̀rọ̀ ṣe rí tá a bá lọ ṣe a lọ ṣe jànáza àbá lọ ṣe tánsíà, èyí náà sọ́wọ́n ọba irọ́ ni, irọ́ ni sọ́wọ́n ọba ń dùn ọ́ ní kíni ẹ wá débẹ̀ wá ń dì mú sáré, bàbá mi, màmá mi, kankan, ẹ má bàa pọ́n. Ṣé bàbá rẹ ni bọ́ ọbẹ̀ wọ́n bá gbẹ́sẹ̀ kan bẹ̀, ẹ̀yìn ẹbú yẹpẹ̀ ẹ̀ dàlù, yóò sá lọ ni. Bá a ti rí nù, gbogbo ẹbí tó wù kó tẹ̀lé èèyàn débòjì wọn padà. Wà má lù dúkìá rẹ tó o ní, wàdú wàhálà tó ṣe kó o tó kó dúkìá yẹn jọ, kò ní bọ̀wọ̀ sàárè. Kódà bí aago rẹ bá bọ́ bẹ̀, wọ́n ó mu ẹ̀rín bí wọ́n ti sìnkú mọ́ fóònù rí. Èèyàn kú, fóònù ọwọ́ rẹ̀ àtàgbọ̀ ẹ̀ ń ṣiṣẹ́, wọ́n yọ fóònù lápá ẹ̀, wọ́n bọ́ aago lọ́wọ́ ẹ̀kan tó gbé inú sáré. Àwọn nǹkan sì tún máa lò ojú ẹ̀mí rẹ náà ní fóònù kan yọ lápò rẹ ni wọ́n tí call bá wọlé sórí ẹ̀ lẹ́nu pé ẹ̀ló ẹ̀ló, tani tani, ó fẹ́ mọ irú call tó wọlé kó mọ̀ bóyá transaction. Ó tún bá fi fóònù rẹ pawó. Àìmọye àwọn tó kú, wọn à ní tètè túfọ̀ wọn bí iṣẹ́ wọn kí salary wọn lè máa wọlé lọ. Àwọn àkọ́kọ́ ní ọmọ náà. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn kò ní tẹ̀lé ẹwọ́ sàárè. Nǹkan ẹyọ kan tí ó tẹ̀lé ọwọ́ bẹ̀ ni àmàlù, iṣẹ́ rẹ tó bá ṣe. Bí iṣẹ́ yẹn bá dáa, yóò máa bá ọ lọ. Bí ó bá dáa, yóò máa bá ọ lọ. Èwo ló wá yẹ kó o mójútó ń bẹ̀? Èwo ló yẹ kó o mójútó? Ọlọ́run ní faman ya'mal mithqala dharratin khayran yara wa man ya'mal mithqala dharratin sharran yara. Ẹ lọ́mọ, bí iṣẹ́ rẹ tó bá kéré bí ọmọ náà gún, ọgbẹ̀sán rẹ̀. Bí iṣẹ́ aburú rẹ̀ náà bá sì kéré bí ọmọ náà gún, ọgbà ẹ̀san iṣẹ́ tó bá ṣe. Torí ẹ̀, ẹjẹ́ àṣìṣe wa dáadáa. Ẹ̀yẹn kí àyà yìí náà, Ọlọ́run ní wa man amila salihan, ẹni bá ti ṣe rí, min dhakarin aw untha, bóyá ọkùnrin ni àbóbìnrin, wa huwa mu'min, tó sì jẹ́ olùgbàgbọ́ òdodo, falayuhayyiyannahu hayatan tayyiba, ayé ń bí Ọlọ́run ó jẹ́ ká yẹrẹ ọ́ dáa, wala najziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun. Gbogbo tó sì ṣe ń ṣe pátá lọ́lọ́run ó fún lẹ́san tó dáa ju tó ṣe lọ tó bá dàlùkì àmọ́ Ọlọ́run. Ṣe é rí nítẹ̀síwájú àdìsí yẹn, Màláka Jibril sọ fún Ànábì wípé wa'lam anna sharafal mu'min qiyamul layl, pé ìwọ Ànábì lọ́wọ́ mọ́ pé nínú ọlá, nínú iyì tọ́ba mi fáwa mùmínì, òun ni kó fún wa láǹfààní ká ṣe tahajjud, ká dìde lóru ká yàn náfìlà. Oore ni. Tatajafa junubuhum anil madaji, olùgbàgbọ́ òdodo wọ́n yan ibùsùn wọn, wọ́n yan lódì tó bá dòru. Yad'una rabbahum, wọ́n máa wá fi ṣàdúrà, wọ́n fi máa pe Ọlọ́run, khawfan wa tama'an, lẹ́ni tó ń bẹ̀rù Ọlọ́run tó sì ro kan pé wọ́n rò gbà lọ́dọ̀ Ọlọ́run. Mo rò pé báyìí ní sàn ọmọ razaqnahum yunfiqun, ẹni tí ń fẹ́ kọ́ bá àlekè ọlá kó ràn òun lọ́wọ́, kó máa bọ̀n lówó, àti pé òun náà yóò tán máa bùn ẹlòmíì níbi ń tọ́ bá àlekè ọlá fún un. Ṣe rí Ọlọ́run bá àlekè ọlá ń ròyìn àwọn olùgbàgbọ́ òdodo nínú Suratu Dhariyat. Ọlọ́run ní kánú qalilan mina layli ma yahja'un, olùgbàgbọ́ òdodo àsìkò díẹ̀ ni wọ́n fi máa sùn lóru. Wabil asahari hum yastaghfirun, nígbà tí lọ́wọ́ bá mọ́, wọ́n tún máa ṣàṣtẹ̀fúrúláì. Ìtumọ̀ ẹni pé olùgbàgbọ́ òdodo máa dìde lóru láti yan náfìlà. Àwa tá ìbá dìde lóru yan náfìlà, ẹ̀jẹ̀ ayé dà. Ànábì sọ fún wa yín pé alaykum bi qiyamil layl, ẹ máa dìde lóru yan náfìlà, fa innahu da'bu salihina qablakum, torí pé àwọn tó ti lọ́gbọ́n, àwọn ẹni rí, àwọn sálàfù sọ̀lẹ̀ tí wọ́n ti lọ kẹ́yìn tó dé, nínú ìṣesí àtiwá wọn, òun ni pé kí ni o, wọn a máa dìde lóru yan náfìlà. Wa qurbatun ila rabbikum, ìdìde lóru yan náfìlà yìí ní jimá jẹ́ kéèyàn súnmọ́ Ọlọ́run dáadáa. Wa magfiratun lisayyi'at, òun náà sì ni máa pa gbogbo àwọn iṣẹ́ aburú téèyàn bá ṣe ní máa parẹ́. Wa manhatun anil ithm, òun ní sì máa kọ̀ fún èèyàn níbi ẹ̀ṣẹ̀. Torí bẹ́ẹ̀, bàbá fẹ́ súnmọ́ Ọlọ́run dáadáa, gbogbo àwọn àwa wa tá a ti wù tí ò dáa, fẹ́ kọ́lọ̀ mójú kó fún wa, a sì fẹ́ sáfẹ́sẹ̀, afẹ́kẹ́sẹ̀ náà sá fún wa, nínú tá a lè ṣe dáadáa wọn ní kí ni o, ká máa dìde lórí wọn náà fìlà.
Kódà bẹ́ẹ̀ bá jẹ́ téèyàn bá pọ̀ lẹ́ni tí máa ń dé lóru yẹn náà fílà, ọwọ́ ayé ò ní tẹ̀ ẹ́. Kì í ṣe yẹn nìkan, ìjẹ́ ẹ̀mú rẹ̀ ọ̀rọ̀ rùn, torí kò sí ní ta bọ́lọ̀ ń sọ lásìkò yẹn tọ́ba àlekè ọlọ́run ní gbọ́. Pàtàkì jùlọ ní ìdá mẹ́ta tó kàn nínú òru, àdúrà máa gbà mẹ́ púpọ̀ lásìkò yẹn. Òun ni àwọn màláíkà, òun lọ́lọ́run ọba àlekè ọlá fún rẹ̀ ló máa ń wá sí sàmá òdúnìyà níbi tí Baitul Izza tó wà, táwọn màláíkà máa ń ṣe tàwáàfù mbẹ. Ẹ̀kọ́ bá wà ṣe ń tàwáàfù Kaaba làwọn màláíkà náà ń tàwáàfù Baitul Izza. Baitul Izza yẹn sì ní is directly opposite Kaaba tí ń bẹ ní Maka, directly opposite ní Baitul Izza. Báwo èèyàn ṣe ń tàwáàfù bẹ̀ tí ò ní sí àsìkò kan tẹ́ẹ̀ ní báyọ̀ bẹ̀ tí ń tàwáàfù, bẹ́ẹ̀ náà làwọn màláíkà ń tàwáàfù Baitul Izza. Tó bá wá di ìdá mẹ́ta tó kàn nínú òru, ọba àlekè ọlá fúnra rẹ̀ nú ọlá ńlá ẹ̀ á wá wá sí sàmá òdúnìyà ní sámọ ilé ìta àwọn òlọ́ọ̀kan yìí. A máa wò pé àwọn wo ni wọ́n ń béèrè ọlá nínú wọn kí n dá wọn lọ́lá, àwọn wo ni wọ́n ń béèrè owó kí n fún wọn lówó, ta ni ń béèrè àlàáfíà kí n fún un, ta ló fẹ́ nípò kí n fún un, ta lẹni tí ń wá agbára kí n fún un. Gbogbo téèyàn bá wá lásìkò téèyàn bá bí Ọlọ́run léèrè, Ọlọ́run ó sì máa fún yàn. Torí bẹ́ẹ̀ àwa táyì bá dùn lóru anáfílà àdìsí yìí, ara màláíkà Jibril tún sọ ń bẹ̀ fún Ànábì wípé ká máa dìde. Lẹ́yìn yẹn, wà izzuhu istignahu anin nas. Tí wọ́n bá sọ pé èèyàn ní iyì tó o dẹ̀ fẹ́ mẹ̀ntẹ́ẹ̀nì iyì tó bá àlekè ọlá fún ẹ, rọrọ̀ kúrò níbi ntọ́lọ̀ ń fún yàn, ntọ́lọ̀ ń gbé sọ́wọ́ èèyàn, rọrọ̀ kúrò mẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ti gbẹ́mi léèyàn jù póun ni ó ṣe wá lóore. Ẹni agbójú okùn lè jẹ ní àgbà o. Tọ́lọ́n bá fẹ́ dá ẹ lọ́lá tó fẹ́ ṣoore fún ẹ, fúnra rọ Ọlọ́run ní ó fi sẹ́nìkan lọ́kàn pé lọ́ọ́ ṣe fún un. Ṣùgbọ́n tó bá ṣe pé wọ́n lòún wá ọlá ipò àbágbára lọ́dọ̀ ẹnìkan, tí wọ́n bá fi lé ẹ lọ́wọ́ tán, wọ́n á fi dà ẹ́ láàmú, wọ́n á sì pìtàn fún ẹ tó bá dọ̀la pé ọpẹ́ wa lára rẹ̀. Ọ̀nà àrùn sọ pé wà á zùhù iyì ọmọnìyàn ibi tó wà istigna òru anin nas, òun náà ni tó rọrọ̀ kúrò níbi tó wà lọ́dọ̀ ọmọ ẹ̀dá Ádámù. Nínú àdìsí mi, nínú àyà Qur'an, Ọlọ́run ní walillahi al-izza wa li rasulihi wa lil mu'minin. Ọba àlekè ọlá lọ́ba tí iyì ń bẹ lọ́dọ̀ ẹ̀, ìyí sì máa ń fáwọn òjíṣẹ́ ẹ̀, ó tún máa ń fáwọn olùgbàgbọ́ òdodo. Bẹ́ẹ̀ bá rójíṣẹ́ Ọlọ́run kan tí iyì ń bẹ lára ẹ̀, ọba àlekè ọlá ló fún un. Bẹ́ẹ̀ bá rí mọ́mìnì kan tó níyì dáadáa, ọba àlekè ọlá ló fún un. Ẹni tọ́lọ́run ò bá fún, kò sẹ́ni tó lè fún. Ẹ jẹ́ nǹkan yé lè kí n tí mò ń sọ lè bá yé wa dáadáa. Ọlọ́run ní bashiri munafiqin bi anna lahum adaban alima. Ìwà nábì fún àwọn mùnàfìkì nírò wípé ìyà tó tóbi tára ọmọ ọrọ̀ wọn tí ọmọ ta wọn ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wá fẹ́ define mùnàfìkì fún wa. Sọ̀rọ̀ Ọlọ́run sọ pé àwọn mùnàfìkì ó jìyà. Ọlọ́run wá fẹ́ fún wa ní definition mùnàfìkì pé tá a bá rí mùnàfìkì o, nínú tá a fi lè dá a mọ̀, tá a fi mọ̀ pé ní mùnàfìkì ni ẹ máa gbọ́ o. Ọlọ́run ní àwọn ló ṣe wípé yattakhidhuna al-kafirina awliya min dunil mu'minin. Òun làwọn tó ṣe pé àwọn tí wọn kì í ṣe mùsùlùmí òdodo, wọn kì í ṣe olùgbàgbọ́ òdodo lọ̀rẹ́ wọn, mùnàfìkì ni wọn. Ẹ gbọ́ kó clear dáadáa o. Gbogbo ẹni tẹ́ ẹ bá rí tó jẹ́ muslim tó sọ wípé àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ wọlé wọ̀de confidant yẹ, wọn wá kí n ṣe muslim, mùnàfìkì ni. Kò clear dáadáa. Confidant tiẹ̀, ẹni tó mọ̀ ẹ́ gan, tó mọ̀ ẹ́ tán yányán, tó ṣe pé kò sí nǹkan kan tí yóò mọ̀ ń pa ẹ́, ẹni yóò wá kí n ṣe mùmínì òdodo. Àwa wádìí ẹ̀ lọ́wọ́ jẹ́ káfíìr. Gbọ́ dáadáa, mùnàfìkì ni ẹ́. Máa sọ èmi mọ́ mọ́nú mi, ó mọ́nú ẹ̀ tọ́ lọ. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún wa. Ṣé ìwọ ni ká gbàgbọ́ ká má gbọ́ Ọlọ́run gbọ́ àbí? Torí pé wọ̀nyẹn jẹ́ kí ni? Ọlọ́run lẹ́ni tó bá ti mú káfíìr kèfèrí, ó mú un lọ́rẹ̀ẹ́ ìmùlẹ̀, ó mú un lọ́rẹ̀ẹ́ ayò, gbàgbé ẹ̀, mùnàfìkì ni ẹ́.
That's simple. Báwa mú kankan wá mú wa o, a ní gba tiẹ̀ tọ́lọ́ ńlá gbà o. Torí ọmọ wa tó jókòó sọ́dọ̀ kèfèrí tó wá sọ́ di ọ̀rẹ́ ayò, kí mo pè ẹ́? Wàá tó wá lé mi mo pè ẹ́ bí àbí. Lọ́wọ́ bí tọ́lọ̀ ti pè ẹ́ bẹ́ẹ̀ nínú Suratul Nisa. Àyà yẹn wáyà yẹn dáadáa kó o lè rí. Àyà 120, 138 to 139. Lọ́wọ́ ń bẹ̀ dáadáa. Ibẹ̀ lọ́lọ́run ti sọ pé ìwọ tí kèfèrí bá jọ ọ̀rẹ́ rẹ̀, kí ni ẹ́? Mọ̀nàfìkì ni ẹ́. Simple. Ẹ wá wò. Ẹ máa wọ Ọlọ́run o, ah, Allahu Akbar. Ẹni mọ̀rọ̀ sọ tọ́lọ́run ò sí. Ẹ wá lọ́run. Ọlọ́run ní ayabtaguna indahumul izza. Kèfèrí tó lọ́jọ́ kò tì yẹn, àwọn kèfèrí tẹ́ ẹ sọ́dọ̀ rẹ̀ yẹn, ayabtaguna indahumul izza, ẹ rò pé wọ́n ní iyì kan tó lè fún yín, wọn ò ní. Àwọn lè sọ yín do nípò, wọn ò nípò. Wọ́n lè sọ yín da láṣẹ, wọn ò láṣẹ. Wọ́n lè sọ yín da lágbára, wọn ò lè ròyìn lágbára kankan láíláí. Torí pé fa innal izzata lillah. Torí pé iyì tẹ́ ẹ̀ ń wá lọ ọ̀dọ̀ kèfèrí tẹ́ ẹ fi jókòó ti yẹn, ọ̀dọ̀ Ọlọ́wọ́n ọba àlekè ọlá nìkan ló wà. Náà nìkan ní ìsìn fún yàn. Why are you deceiving yourself? Ẹ̀sìn wa pé ẹ̀sìn kan ò pé tó Islam. Ó dà sọ́ọ́rí láyé, sọ́ọ́rí láyé, ibi tẹ́ni tí kìí ṣe mùsùlùmí òdodo títí máa sórí ọ̀fẹ́ fún mùsùlùmí òdodo tí ò bá ní tó fẹ́ gbà ń bẹ̀ lọ́mú wa. Àwa mùsùlùmí làwa máa dá ẹni tí kìí ṣe mùsùlùmí lọ́lá láì ro kan pa afẹ́ gbà nǹkan kan lọ́wọ́ ẹ̀ táwọn ọmọ ṣe ń torí ìtọ́lọ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tí kìí ṣe mùsùlùmí òdodo láyé tó jẹ́ kèfèrí, tó bá dá ẹ lọ́lá kan, ó fún ẹ lówó kan, ó ṣe dáadáa kan sí ẹ, ó ní tó fẹ́ gbà ń bẹ̀, níjọ́ tí ò bá ti rí kíní ẹ gbà ń bẹ̀ mọ́ ẹ padà pín gàrí gbẹ̀yìn. Lọ́kọ́ọ́lẹ̀ bíi ti rí nu. Fa inna lillahi al-izza jami'an, fa inna al-izzata lillahi jami'an. Gbogbo ń tà ń pè ní agbára àtọ́lá àti ipò, ọwọ́ Ọlọ́run ọba àlekè ọlá nìkan ló wà, kò sí lọ́dọ̀ kèfèrí tó gbára lé. Torí bẹ́ẹ̀, gbogbo àwọn tá a jẹ́ olùgbàgbọ́ òdodo, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run ká mọ ohun tí à ń ṣe. Ẹ wá wò, ẹ jẹ́ ń fi ọ̀rọ̀ àfáà yìí kanlẹ̀. Àfáà ní la tas'alanna bunayya Ádámà hajatan. Ẹ wọ́n lọ, má béèrè kọ́ba àlekè ọlábọ̀ ọgbọ́ bùkátà rẹ̀ lọ́dọ̀ ẹ̀dá kan. Wasalẹ̀ lẹ́bí àbíwábàwú láàyò ọ̀tájà, lọ bá ọba àlekè ọlá tílẹ̀kùn rẹ̀ ò tì rí ngbà kan kó dá ọ lọ́lá. Allahu yaghdabu in tarakta su'alahu. Ọba àlekè ọlá, ọba àlekè ọlá, òun nìkan ní ìbínú kì í dé bá nígbà tó o bá ń béèrè oore lọ́wọ́ ẹ̀. Ọlọ́ọ̀lọ́lọ́lọ́lọ́ fún mi, fún mi, fún mi, Ọlọ́run ò ní bínú. Ó ní wàbùnáyà àdámá hìnà yóò sàálù yaghdab. Ṣùgbọ́n ọmọnìyàn, gbogbo ìgbà tí wọ́n bá ń béèrè oore lọ́wọ́ ẹ̀, á dé stage kan tí ó sùn pé má pa mí, sèmi nìkan ni. Torí ẹ̀, ẹ jẹ́ agbára lọ́lọ́. Ṣe rí ẹ̀sìn wa máa pè é pọ̀ o. Gbogbo àwọn àdìsí ni wọ́n ń ṣe bíi pé ìmáàmù tó ń kà mí, ìmáàmù tó ń kà mí, ká lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀, mo sì ń wojú aago. Ṣe rí ẹ jẹ́ n fọ̀rọ̀ Umaru yìí kún. Umaru bin Khattab radiyallahu ta'ala anhu, òun ló sọ̀rọ̀ eléyìí. Ó ní inna tama'a faqr, inna tama'a faqr. Gbogbo ẹni ẹ bá ti ní tó lójú kòkòrò láyé, òṣì ni, ìṣẹ́ ní í ṣe. Kí ẹ̀ lójú kòkòrò, kí nǹkan má tó kọ́ má ní tẹ́lọ́rùn, ìṣẹ́ ni, òṣì ni, poverty ni. Kí ẹ̀ má ní tẹ́lọ́rùn.
Ó ní wà innal ya'sa ghina. Ṣùgbọ́n gbogbo ẹni ẹ bá rí tó rò pé tó ṣé wọn bá ń tọ́lọ̀ fún mi náà ní tó tẹ́ lọ́rùn, ọ̀rọ̀ ni irú ẹni bẹ́ẹ̀ àbọ̀rọ̀ ni. Innahu man ya'sa amma fi aidi nas. Gbogbo ẹni tí ò bá ti jẹ́ kí n tó wà lọ́wọ́ ẹnìkan jọ òun lójú, istagna anhum, Ọlọ́run ọ̀rọ̀ ọlọ́rọ̀ láì ṣe bí ọ̀rọ̀ tiwọn. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ gbára lọ́lọ́, mọ́ fara ti yan, mọ́ fara ti yan o, mọ́ fara ti yan. Torí ẹni tó fara tì náà kò lè dá dúró, Ọlọ́run ló mú dúró. Níjọ́ tó bá sì ṣubú ńgbà tó ṣe pé òun ni wọ́n fara tì, ẹ jọ ṣubú ni. Ọba àlekọ́ alákùnmọ́gbẹ́ kálukú wa ṣubú. Aqulu qawli hadha astaghfirullah li wa lakum.